Mi wọnú egun.
MSP on the mix, baby.
Wọnú egun o. Ọdún mi wọnú iṣan. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Ṣáyídá o. Wọ́n ní àmúmọ́ra ni o. Yeah, o. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni. Libido, libido, oh, oh. Libido, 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 oh. Libido, libido. Libido, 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 libido. Libido, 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 oh, oh. Libido, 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 oh. Ọdún mi wọnú egun. Wọnú egun o. Ọdún mi wọnú iṣan. One man food might be another man. Máa jẹlé o. Olólùfẹ́ bọ́ síbí, ara mi ti wà lọ́nà jẹ́ àṣeré o. Gbá sí mi lára, fìbọn mi yó. Ẹ jọ̀wọ́ mi ló láyé. Ìfẹ́ rẹ ti fẹ́ fà mí lórí o. Ìfẹ́ rẹ ti fẹ́ dà mí lórí rú o. I'm so in love, in love with you, baby. Libido, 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 do. Una mi love do, libido, do. Libido, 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 do. Una mi love do, libido, do. Ani libido, libido, dale, ale, o. Una mi love do, libido, do. Libido, libido, libido,
Ọbáfẹ́mi, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an tó fi ní kí Olúwadémiládé pé kó wá dúró sí ọ̀dọ̀ mi?
Màámi.
Démi.
Ṣé nǹkan máa ń láti ṣẹlẹ̀ kí n tó mú dé mi? Wọ́n ní mo wá náà ni sí nǹkan.
Ọbáfẹ́mi, mo mọ̀ ẹ́ o. Ṣó wọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa? Inú ẹ dí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nílé yín gangan tó fi ní kí Démiládé wá dúró sí ibà?
Màámi, ṣé nǹkan gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ nílé kí n tó mú Démiládé wá sí? Mo kàn mú wá náà ni, ẹ mọ̀ pé kó wá bá yín ṣeré, kó dúró tì yín fúngbà díẹ̀.
Ìdá ń gbà yẹn o. Ti gbọ́.
Torí ó láwọn iṣẹ́ tèmi àti ìyá ẹ̀ ń ṣe tó ń gbé wa kó ń lé recently ní adẹ̀ ní fẹ́ kó kàn máa dá wa pẹ̀lú àní mo ṣe ní pé kí n wá. Kí ló ṣe é nípa ẹ̀ ti pọ̀ jù?
Ṣáàfin ilẹ̀ jẹ́ ká máa sọ tiwa.
Òun gan mo ní kí n mú wá nìyẹn. Kò sí wàhálà.
Ó dá ń gbà yẹn o. Bọ̀ ṣé mo ti sọ fún school bus pé bíbá ló ti máa máa wá?
Amazon.
Kò sí problem, èmi náà máa pe màmá ẹ̀ fúnra mi. Máa pè fún.
Àjọmọ̀ yẹn àti ìyá ẹ̀ náà ni. Àjọmọ̀ wa náà ni. Mo pé school ẹ̀ torí pé ó súnmọ́ bí adé ní pé bóyá kó kàn wá. Àkóṣe máa mú wá náà síbẹ̀. Ṣé tó wá ṣe rẹ léṣe ń sìn wàá sọ pé ò mọ̀ àbí? Ṣé o ti kó aṣọ ẹ wọlé? Okay.
Kò sí wàhálà, ibi ilé, ọ̀hún ilé. Èmi gan tiẹ̀ kúkú ti mí ìsẹ̀ tẹ́lẹ̀, á lè fara rò mí díẹ̀.
Ṣé ẹni dáná fún Sídí? Ṣé wà náà?
Ó dáná.
Sídí!
Ó dáná dáná, kí ló máa jẹ?
Démi, ẹ jẹ́ lọ máa lọ yanjú ẹ̀. Rà máa ṣeré kiri Démiládé.
Wọ́n ní àmúmọ́ra ni o.
Ẹ wo kí lẹ ní kíchìn bí ìjà ẹ̀.
Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Ṣáyídá o. Wọ́n ní àmúmọ́ra ni o. Yeah. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o.
Ọmọ mi dà. Ọbáfẹ́mi, what do you mean by I should get out of your way? O gbé ọmọ mi kúrò nílé yìí, o padà wọnú ilé, mo wá gbé ìlọ́wọ́ ìgbé ọmọ mi dà, oníkèmí kúrò wájú ẹ̀, kí ló mean by that? Ọbáfẹ́mi, listen, o ò lè máa fìyà jẹ mí, kó tún wá gbé ọmọ mi kúrò nínú ilé, kó ní kí wọ́n bí ìtọ́ ọmọ mi lọ fún mi. Is that what I'm going to say? Ọbáfẹ́mi! Where do you think you're going? Ọbáfẹ́mi! Ọmọ mi dà!
Kí ló dé?
Gbé ọmọ mi fún mi!
Ládé. Kí ló wá dé o? Yeah.
Ṣòtẹ́rẹ́, nǹkan kan ṣoṣo ló ń fún mi ní concern.
Ọ̀rọ̀ Démiládé tó mú kúrò nínú ilé ni. Mo dẹ̀ ń béèrè pé ibo ló mú ọmọ mi lọ. Kò dá mi lóhùn. Ṣé ló work out níwájú mi?
O mean ẹ?
I dey tell you.
Ẹ ṣé wọn náà wà bí wọ́n pé bọ́lọ́mú ọmọ ẹ lọ ni?
Ṣé o gbọ́ nǹkan tí mo ń sọ ni? Mo ní mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló mú ọmọ mi lọ. Kò sí àrà tí Ọbáfẹ́mi ò fi mí dá tó ń jọ yẹn. Kò sí nǹkan tí ò fi mí wé tán. Ó bú mi, ó bú gbogbo àwọn family mi pátápátá. Ó jẹ́ kó yé mi wípé ṣé mo gbọ́ wọn láti ilé àwọn bàbá mi ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Torí ẹ̀ mo ṣe ní pé kí n pè ẹ́ o. Pé torí mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. Kó wá ṣàánú mi, kó sẹ̀ mọ̀ nǹkan tó bá mi wọ̀ kó tá lè ṣe sí. Ó ti sú mi.
Ọkùnrin ṣá. Téèyàn bá ti bá wọn gbé, èèyàn ní mọ wíwà tó wà lọ́wọ́ wọn o. Sórí ọ̀rẹ́, má jẹ́ ń tàn ẹ́. Sórí nǹkan tó wà ń tà ń sìn, ayé ti gbẹgẹ́ o. Ayé ti le gidigidi gan ni. Ọkọ ń pa ìyàwó, ìyàwó ń pa ọkọ nítorí owó, bàbá ń fọmọ ṣẹ́ṣó.
Ṣé o mọ̀ wípé mi ò ronú lọ bí tó ronú lọ ìṣá? Kó má lọ jẹ́ pé Ọbáfẹ́mi ti lọ fi ọmọ mi ṣe nǹkan burúkú àbí?
Wo ọ̀rẹ́, Trust nobody.
Hey! Ayé mi bàjẹ́.
Kí ni mo sọ fún ẹ? Trust nobody. Sórí nǹkan tó máa ṣe ń sìn ni kó tètè wá bó ṣe máa pe ìyá ọkọ ẹ, kó bẹ́ẹ̀ pe ọkọ ẹ, kó bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Ah, advice tèmi máa fún ẹ nìyẹn o.
Jẹ́ kí sáré mú fóònù mi kí n lè pe mummy. Màá lè explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn pátápátá. Bó ṣe wọ́n mọ̀ mi kúrò lé, màá jẹ́ pé mi ò understand everything. Bẹ́ẹ̀ ni.
Ee, o fẹ́ lọ mú fóònù.
Yes now.
O fẹ́ lọ mú fóònù. Ṣọ́rọ̀ fóònù nìkan tá à ń sọ yìí, àbí kó bọ́ síta ń sìn kó gbálé ìyá ọkọ ẹ lọ? Bó jẹ́ máa pe family meeting ní kẹ́ ẹ jókòó, kó bẹ́ẹ̀ bí ibi tó gbọ́mọ ẹ lọ. Kí ló tó máa mú ọmọ ẹ jáde without your consent?
Ẹ kò ń ṣe pé mi ò lè lọ sọ́dọ̀ ìyá ọkọ mi láti lọ explain fún wọn, but ó mọ̀ pé mummy smart gan. Tí n bá débẹ̀ ẹ̀sìn tó bá ti rí mood mi, wọ́n á ti wò pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin mi àtọkọ mi. Mi ì dẹ̀ fẹ́ kó mọ̀, mi ì fẹ́ kó wà bí ẹ.
Àlọ́ ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀. Mo wò kó ti máa smart ní, ọ̀dẹ̀ gidi ni ẹ. Èèyàn fẹ́ ba ayé ẹ̀ jẹ́, òun sọ wípé mi ì fẹ́ kí kinní kan mú pa ní misunderstanding. Ta ló yẹ kó pè jókòó, kó pè ẹ̀yin méjì jókòó bí òun ṣe wà tọ́kọ ẹ? Ó ti tútù jù, mo máa ń sọ fún ẹ, ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí.
Okay, don't worry. Ma make movement.
Mo make movement lórí ẹ, mo make movement lórí ẹ. Mo ti gbọ́ ẹ, kó o jókòó sínú ilé ń bẹ̀, nǹkan tó ń wò lójú náà nìyẹn.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Let's go inside.
Èmi ti sọ tèmi o.
Wọ̀lú. Irú ìjà wo ló balẹ̀ torin fìdòwe? Torin fìdòwe láàrin olólùfẹ́.
Ọkọ ẹ̀ ò sọ fún ẹ pé òun mú ọmọ bọ̀ lọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni mà, mi ò wá wẹ́ mà.
Ó dẹ̀ ṣúọ̀?
Kò sọ nǹkan kan fún mi.
Ẹ̀yin ọmọ yẹn má má dà mí lórí rúkẹ̀. Báwo lèèyàn ṣe máa mọ́ ọmọ kúrò nílé pé ìyàwó ò ní mọ̀? Ah, Ọbáfẹ́mi débì báyìí, ó ló ní nǹkan tẹjọ́ ń ṣe ń lé, ó lájọ ọmọ yín ni, ó lájọ ọmọ yín lòun fi mọ́ ọmọ wá síbí ni mo fi gbọ́ ọmọ kalẹ̀ lọ́wọ́ ẹ̀ ń bí. Ó ní wọ́n dé ń sìn tó ń sọ fún mi pé ẹ ò mọ nǹkan kan ń pẹ̀. Èwo ni kí wá tẹ̀lé?
Mummy, Ọbáfẹ́mi ò ní sọ pé àjọmọ̀ èmi àti ẹ̀ ní láti mú wá síbí báyìí. Mi ò wà wí ẹ̀, kò sọ kankan fún mi. Èmi àti ò dẹ̀ ní problem at all.
Ó dẹ̀ ṣúọ̀?
Bẹ́ẹ̀ ni mà, though a ní issue kékeré kan, but a ti settle ẹ̀ láàrin àwọn méjèèjì. Immediately tó ṣẹlẹ̀ náà láti yanjú ẹ̀. Kò sí nǹkan kan, á jà.
Kí la máa wá ṣe sí nísìn? Ṣé ìwọ máa máa mú ọmọ lọ tó bá ti dé láti school nísìn? Wàá máa mú padà lọ sílé?
Mummy, no, no ma, no, mo fẹ́ kó fara mọ́ yín dáadáa. Yes, ẹ jẹ́ kí Démiládé ṣì wà lọ́dọ̀ yín náà for now. Kó lè bá yín ṣeré, ẹ mọ̀ pé yín náà ẹ máa sọ pé ti miss ẹ̀.
Òótọ́ ni o.
Wọ́n dẹ̀ máa gbọ́ludé ní school, bóyá in the next 2 weeks tó bá ti gbọ́ludé, máa wá gbé. Ṣé gbọ́ ma?
Ó dá ń gbà yẹn. Èmi àti ẹ̀gbọ́n ṣì ń gbádùn ara wa náà lọ́wọ́ báyìí.
Ó yé mi ma.
Ṣùgbọ́n Ládé, ọ̀rọ̀ dá ọ̀rọ̀ àárín ara wa náà báyìí. Ìwọ náà mọ irú ọkọ tó o fẹ́, ó mọ̀ pé ó dínú. Láti kékeré náà ló dẹ̀ ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bí léèrè ọ̀rọ̀ kò ní sọ nǹkan kan. Sùúrù, mo fẹ́ kó mọ̀ pé sùúrù lèèyàn fi ń gbélé ọkọ. Sùúrù ló fi máa máa bá a lò. Téèyàn kan bá jẹ́ ewúrẹ́, èèyàn kan á jágùntàn. Kò dẹ̀ sí nǹkan tó wà níbẹ̀, àwọn obìnrin náà la gbọ́dọ̀ jágùntàn. Jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ lẹ́dàá mi bẹ̀ yín, ẹ rọ́dà jọ máa ṣe.
Mummy, mo ti gbọ́ ma.
Jẹ́jẹ́.
Yes ma, ẹ wo, fẹ̀kàn tẹ́lẹ̀ náà, èmi àtọkọ mi ò kí ń bára wa jà.
Àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wa gan ni. So kò sí nǹkan tó fẹ́ máa gbà fa gbọ́n mi sí omi òtún láàrin wa.
Bí mo ṣe fẹ́ kó rí náà nìyẹn o. Bí mo ṣe fẹ́ kó rí nìyẹn, kí n máa gbúròó yín sí rere, kínú mi máa dùn. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ma.
Ẹ jọ̀ọ́, ẹ fà Démidémiládé lórí o, torí ohun tí mo ṣe sọmọ mi lólúwa Démiládé nìyẹn. Ẹ jọ̀ọ́ o.
Mọ́mí, mo ti gbọ́ mà. Àwọn kílẹ̀ nílé tí mo lè jẹ?
Àtìgbà tí Démiládé ti dé bí báyìí, tí mi bá tiẹ̀ ṣe oúnjẹ nítorí ara mi, màá ṣe nítorí ọmọ mi. Oúnjẹ gbọ́dọ̀ wà ní.
So oúnjẹ wà ní kitchen.
Ó wà ní kitchen.
Ẹ jẹ́ n sábà mi.
Ti ṣe gbogbo.
Yes, ma.
Ẹ jọ̀wọ́, mélòó láyé? Ìfẹ́ rẹ ti fẹ́ fà mí lórí o. Ìfẹ́ rẹ ti fẹ́ dà mí lórí rú o. I'm so in love, in love with you, my baby. Libido, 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 do. Unda mi love to libido, do. Libido, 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 do. Unda mi love to libido, do.
Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi.
Ah, ma.
Nígbà yìí ló wá sùn sí.
Ṣé wọ́n ti dé ni?
Kò máa tí dé o. In fact, mo ti ń try láti call ẹ̀ pé bí Akin ṣe lè béèrè pé ibo ló wà. Kò gbé fóònù mi rárá, mo ṣe ń pè. Ó kàn ignore ẹ̀ ni. But ohun kan tá a máa ṣe, ìwọ lọ sùn tiẹ̀, èmi á dúró dè, ṣùgbọ́n ó máa tó dé.
Rárá mà, ẹ̀yin ẹ wọlé lọ sùn, màá jókòó dè wọ́n kí n lè ṣílẹ̀kùn tó bá dé.
No, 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 má ṣe bẹ́ẹ̀. Tó bá pẹ́ tilẹ̀kùn ni, èmi á wà níbí báyìí tó máa fi dé. Tó bá dẹ̀ ṣe ń dé, máa ṣílẹ̀kùn fún ìwọ lọ sùn sìn, because mo mọ̀ pé ó máa tètè jí very early láàárọ̀ ọ̀la. Ó láwọn kan tó fẹ́ bá mi ṣe. Ṣó ti yẹ?
Ok, kò sí problem.
Don't worry, go and sleep.
Ó dára.
Ó dàárọ̀ dé. Ọbáfẹ́mi, by this time, ah, ah, ọkọ mi ò kí ń rìn báyìí. Why? Ah. Níbo lọkọ mi fẹ́ wá by this time? Ah. But Ọbáfẹ́mi ò kí ń rìn báyìí náà. Ilẹ̀ ti ṣú. Ìwọ Ọlọ́run, bíbí tó bá ṣáà wà, bá mi ṣọ́dé láyọ̀ àtàlàáfíà.
Ọdún mi wọnú egun.
MSP on the mix, baby.
Wọnú egun o. Ọdún mi wọnú iṣan. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Ṣáyídá o. Wọ́n ní àmúmọ́ra ni o. Yeah, yeah o. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o. Yeah, yeah, yeah o. Libido, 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 libido. Libido, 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 libido. Oh, oh. Libido, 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 libido. Oh. Libido, libido. Libido, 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 libido. Libido, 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 libido. Oh, oh. Libido, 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 libido. Oh. Ọdún mi wọnú egun. Wọnú egun o. Ọdún mi wọnú iṣan. One man food might be another man. Máa jẹlé o. Olólùfẹ́ bọ́ síbí, ara mi ti wà lọ́rọ̀ jẹ́ àṣeré o. Gbà sí mi lára, fìbọn mi yó. Ẹ jọ̀wọ́, mélòó láyé? Ìfẹ́ rẹ ti fẹ́ fà mí lórí o. Ìfẹ́ rẹ ti fẹ́ dà mí lórí rú o. I'm so in love, in love with you, my baby. Libido, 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 do. Una mi love to libido, do. Libido, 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 do. Una mi love to libido, do. Libido, libido, dale, ale, o. Una mi love to libido, do. Libido, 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 una mi love to libido, do. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Ṣáyídá o.
Àmúmọ́ra ni o. Ìsọ inú wẹ́kú àmúmọ́ra ni o. Ìsọ inú wẹ́kú àmúmọ́ra ni o. Yéyé. Dùn mí wọnú iṣan. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Ṣáyídá o. Wọ́n ní àmúmọ́ra ni o. Yeah, o. Ìsọ inú wẹ́kú àmúmọ́ra ni o. Ìsọ inú wẹ́kú àmúmọ́ra ni o. Ìsọ inú wẹ́kú àmúmọ́ra ni o. Yeah, o. Libido, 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 libido. Libido, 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 libido. Oh, oh. Libido, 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 libido. Oh. Libido, libido. Libido, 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 libido. Libido, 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 libido. Oh, oh. Libido, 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 libido. Oh. Ọdún mi wọnú egun. Wọnú egun o. Ọdún mi wọnú iṣan. One man food might be another man. Máa jẹlé o. Olólùfẹ́ bọ́ síbí, ara mi ti wà lọ́rọ̀ jẹ́ àṣeré o. Gbà sí mi lára, fìbọn mi yó. Ẹ jọ̀wọ́ mi ló láyé. Ìfẹ́ rẹ ti fẹ́ fà mí lórí o. Ìfẹ́ rẹ ti fẹ́ dà mí lórí o.
Babe. Where are we going? Why?
Mo dágbére fún ìyàwó mi pé màá sùn. Màá sùn.
Ẹ bọ o lè easily sọ fún pé ilẹ̀ ti ṣú náà.
Yeah, I need to go home. I need to be home.
Is it a must?
Yeah. Má worry, máa gbé ẹ nù. Ṣùgbọ́n I'll see you before the week runs out. Me Sunday. That's all.
Ẹ bọ.
Come, come, come. I'll see you, mate. All right. But oh, okay, well. Okay, Kaki. It's fine. I'll see you. Okay.
Mi ò lè ṣe báyìí fún mi.
Gbọ́ràn. Ṣé máa jẹ́ ń sùn báyìí? Kí ló dé?
Má ṣe báyìí fún mi, ò lè ṣe báyìí fún mi náà.
Máa lọ sùn visitors room, sọ fún mi kí ni ògbélé yìí dá. Olúwẹ̀ òkan lè tún sùn. Ìwọ ni gbogbo ìyọnu igan. Kí ló dé?
No, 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 stop, stop. Why? Kí ló tó ṣe báyìí fún mi náà? Ah, ìyàwó ẹ̀ ni mo jẹ́ and right mi ni mo ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló tó lè fún mi ní ẹ̀tọ́ mi, nǹkan tí mo fẹ́ ni náà? Ẹ̀tọ́ mi ni náà. Why tó ṣe báyìí fún mi, please? I need you. Mo ti rí mood tí mo wà náà. Why tó ṣe báyìí? Ọbáfẹ́mi,
Má fọwọ́. Ọ̀jẹ̀lú lèmi. Ṣùgbọ́n ọ̀jẹ̀lú ni mí, mi ò ṣòṣèlú. So kò sẹ́tọ̀ ẹ̀ kan Kan lọ́wọ́ mi. Ò ní gbọ́ kó. Abọ́sibọ́sí tàtàtà.
Kí ló dé? Ládé. Kí ló wá dé o? Yeah. Àbírú ìjà wo ló wọ̀lú? Irú ìjà wo ló? So into you.
Kí ló dé tí nọ́mbà bọ̀bọ́ yìí ò lọ náà?
Ọ̀fẹ́ mi, I'm so into you. But you got me so confused and got me acting like a fool. Like a mumu for you. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lárí faramọ́, àmúmọ́ra ni. Lárí faramọ́, ṣáà ti rájú. Lárí faramọ́, don't quit. Lárí faramọ́, don't quit. Ládé. Lárí faramọ́, faramọ́. Lárí faramọ́, òkun tó ṣíwádìí mọ́lẹ̀. Lárí faramọ́, akólòlò àpè bàbá lọ́jọ́. Lárí faramọ́.
Hello, baby.
Kò ṣe fi sára kúkú. Bàtà máa gbọ́n, you have to take it cool. Ọlọ́gbọ́n dorí ẹjọ́ mú.
Ṣé bá tiẹ̀ ṣe gbé call mi, àbí kí ni gbogbo ilé ìpa ẹ̀?
Òmùgọ̀ ló lọ́gbàrú ẹ̀ mú.
Á dẹ̀ ṣì gbé call mi.
Ṣe bí mugun. Ọ̀rọ̀ ìfẹ́ ó gbọ́gbọ́n. Mójútó lera o. Tógìrì kò bá lanu aláǹgbá kò lè wọ́ ọbẹ̀. Àmọ́ tógìrì bá ti lanu fẹ́rẹ́ aláǹgbá àwọn bẹ̀ gbádùn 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 gbádùn.
Why is it dropping the call?
Lákọ̀ọ́láyà ẹ ṣe ra yín lọ́kàn o. Àní kò ṣe jẹ́jẹ́ o nígboro wọ̀nyé cos wèrè wèrè gbòde o.
Hello, what is happening here? Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ló dé ìṣe báyìí náà? Ní iye. Ta lèmi bíi ti báwo ṣé ẹ̀dá mi mọ̀ ni? Èmi ni mo ní bíbá yìí. Ok, nísìnyí tẹ́ wá disturb wọn pé kó má ṣiṣẹ́ mọ́. Iyẹ̀pẹ̀ lọ́pọ̀ jọ sí bíbá yóò máa gan. Gbèsè ló máa jẹ́ fún mi, ẹ má ṣe báyìí.
Ìyàrá ìjà ẹ̀ tàtọ̀ débi tó sọ̀rọ̀ bọ̀rọ̀ ìbùkún tó fòun lẹ̀. Ṣọṣọ́ fáwọn bọ́ìsì bíbá ẹ̀ sílẹ̀.
Kí ló dé? Ẹ má jègún mọ́yàn, mo ti sanwó. Ìjẹta oníjẹta yìí ni mo gbé block lọ sí ọ̀dọ̀ bàbá Selim. Mo dẹ̀ rí set of people like you bẹ́ẹ̀ tí mo dẹ̀ fún lówó. Ẹ tún wá bíbá ẹ tún fẹ́ gbowó lọ mi. It's not done like that. Ẹ jọ, ẹ jọ.
Sọlá wá ní wá ní.
Ah,
Ó sanwó lásùn, ṣọwọ́ lásùn papọ̀ mọ́ wíìkì ṣó ṣí eré ni.
Mo gbé àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ láyé mi.
Olórí burúkú ni ìyá ẹ̀. Ọba sáyé wa wà sáré.
Movement! Movement!
Do anyhow. You go see anyhow. Oya, movement. You do anyhow, you go see anyhow.
Oh my God. Officer Wale! Officer Wale! Yeah, Adéyínká ni, Adéyínká ni. Wàhálà ti wà, wàhálà ti wà, ẹ jọ̀ọ́. Ní site mi tí mo ti ń ṣiṣẹ́, àwọn boys kan, wọ́n wá bọ́ọ̀sì tibẹ̀ ni, wọ́n wá bọ́ọ̀sì tibẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo sá sálà fẹ́ mi ni. Yeah, wọ́n ti kọ́ ọmọọṣẹ́ mi lọ, mi mọ̀ bí tí wọ́n kó wọn lọ, wọ́n ti kọ́ ọmọọṣẹ́ mi lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Jọ, kí ni problem ẹ̀ gan-an?
Ọmọ Fọláhàn, mo ní kó dá mi lóhùn. Kí ni problem ẹ gan? Kí ló dé gan-an? Ṣó fẹ́ pa mí ni? Dáhùn náà. Tí yóò bá bímọ, ṣe bó dẹ̀ máa sinmi ni. You, this same girl tó bá ní problem pẹ̀lú NDLEA lẹ́ni, wà ní problem pẹ̀lú ọlọ́pàá lọ́la. Kò sí station tó ti mọ̀ ẹ́. What exactly is your problem? Eh?
Amen. Ah, eh, calm down. Ẹ má bínú sí mi.
Kí má bínú, kí má bínú. This is all I hear from you every time. I am tired. Ó ti sú mi, ọ̀rẹ́ ti sú mi. Mo kọ́ ẹ ògbẹ́kọ́ ni. Ọmọ àkọ́gbà ni ẹ́.
Amen, ní sùúrù. Ah, Amen, you too dey yarn. Amen, calm down. Ah, ṣe báwọn àgbà náà ló sọ pé tókété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló
Ó dàbí pé kàn ṣe àwọn ẹbí bàbá ẹ̀. Owó òṣìwọ́ ló ń pa fún mi. Kí ni mo mẹ́ sọ? Kí lòwe tó ń pa? Ṣó jọra wọn?
Màmá ẹ̀, ọyàn yín ni mọ́ ni mo mu, ẹ̀yin lẹ bí mi, ẹ̀yin mo jọ nà.
Èmi mo bí ẹ. Ẹ bọ̀, mo kọ́ ẹ ò gbọ́. Ó fi mí lọ́kàn balẹ̀, ó fún mi sinmi. To think of it, you're a graduate, for crying out loud. Ó lọ school, ó gba certificate. What exactly is your problem? Ìwọ ló máa bá àwọn agbèrò rìn, ìwọ ló máa bá àwọn onígbó rìn, ìwọ ló máa bá àwọn oníkiri rìn. Kí ló dé gan-an?
Amen. You too dey yarn. Ẹ má bínú. I'm very sorry. Ẹni ṣe bẹ́ẹ̀ mọ́.
Fọláhàn, look at me. Listen and listen real good. Tí o bá lọ tí ọwọ́ mú ẹ bá aṣọ. Fọláhàn, tí o bá stop gbogbo nonsense tó ń ṣe yìí, máa kọ́ ẹ lọ́mọ.
Ah, màmá ẹ̀, ah, màmá ẹ̀ yẹn lọ fà á. Àdìsún ò bá wò wá. Màmá ẹ̀ lè ṣe bẹ́ẹ̀ yẹn nà. I'm very sorry.
Ṣé wàá bìlì pé léèrè ni wọ́n yìí ti jáde?
Very sorry.
Gbogbo nǹkan tó wọ̀ bí àkísà, ó wọṣọ inú ìbòhùn káàkiri.
Gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀.
Ẹ má bínú, ẹ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀.
Wèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀. Wèrè wèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀. Wèrè wèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀. Kò ṣe fi sára kókó. Bàtà máa gbá, you have to take it cool. Take it cool, oh, yeah. Ọlọ́gbọ́n dorí ẹ̀jẹ̀ mú, òmùgọ̀ ló lọ gbàrú ẹ̀ mú, mo ṣe bí mugun. Ọ̀rọ̀ ìfẹ́ ó gbọ́gbọ́n, mójútó lera o. Tógìrì kò bá lanu, aláǹgbá kò lè wọ ọbẹ̀. Àmọ́ tógìrì bá ti lanu fẹ́rẹ́, aláǹgbá àwọn bẹ̀ gbádùn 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 gbádùn. Lákọ̀ọ́láyà ẹ ṣe ra yín lọ́kàn o. Ọbáfẹ́mi ṣòun gbà láyé mi.
Ẹran da, ọ̀yà, ẹgbẹ̀rún wa.
Wọ̀nyé cos wèrè wèrè gbòde o. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀. Wèrè wèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀. Wèrè wèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀. Wèrè wèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀.
Ṣé fẹ́ jẹ́ ogun ẹ̀tọ́ láì lọ máa fún mi? Ó yá lọ.
Marry me.
Oh my God. He's very happy.
Aṣẹ́wó.
Oh my God. Oh baby, it's okay. Thank you.
Wèrè wèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀. Wèrè wèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀. Wèrè wèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀. Wèrè wèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbọ̀.
Yóò wá nínú ẹran.
Kò ṣe fi sára kúkú.
Show glass yìí náà.
Bàtà máa gbá, you have to take it cool. Take it cool, oh, yeah. Ọlọ́gbọ́n dorí ẹ̀jẹ̀ mú, òmùgọ̀ ló lọ gbàrú ẹ̀ mú, mo ṣe bí mugun. Ọ̀rọ̀ ìfẹ́ ó gbọ́gbọ́n, mójútó lera o. Tógìrì kò bá lanu, aláǹgbá kò lè wọ ọbẹ̀. Àmọ́ tógìrì bá ti lanu fẹ́rẹ́, aláǹgbá àwọn bẹ̀ gbádùn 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 gbádùn. Lákọ̀ọ́láyà ẹ ṣe ra yín lọ́kàn o.
Ọbáfẹ́mi ṣòǹgbà láyé mi. Àdìgún ṣe jẹ́jẹ́ o nígboro wọ̀nyé cos wèrèwèrè gbòde o. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò.
Babe. Ọbáfẹ́mi, please, I want to talk to you.
Ìwọ̀n ń gbọ́ ẹ.
Ọkọ mi, mo ti ṣẹ̀ ẹ́. And I want you to forgive me, please.
Yeah. Ó ṣẹ̀ mí?
Yes.
Ẹ kí ni nǹkan tó ṣe?
Mi mọ̀ nǹkan tí mo ṣe náà. Mo kàn mọ̀ pé mo ṣẹ̀ ẹ́ ni. Mo dẹ̀ fẹ́ kó change sí mi padà. Kó dáríjì mi.
Ṣé fẹ́ gbọ́? Ó ṣẹ̀ mí o. Torí mi ò mọ ohun tó ń sọ sí mi, mi láì dá nǹkan tó ń sọ.
Baby, ṣòrí, mo ṣẹ̀ ẹ́. But I just want you to forgive me.
Ó ṣẹ̀ mí sẹ́ẹ̀.
Gbogbo bó ṣe ń ṣe sí mi látijọ́, bó ṣe ń treat me, ó ti sú mi. I want us back. Please.
Gbadé, mi mọ ohun tó ń sọ sẹ́ẹ̀, kò yé mi.
Okay.
Má fi ọwọ́ ẹ̀ kàn mí. Sórí ọwọ́ ìdọ̀tí yẹn, má jẹ́ n rí lára mi. Ṣọ́rọ̀ mi yé?
Please.
Kí ló dé? Ládé. Kí ló wá dé o? Yeah. Àbírú ìjà wo ló wọ̀lú? Irú ìjà wo ló balẹ̀ torin fìdòwe?
But why tó pe mother in law ẹ? Kó fẹjọ́ ọmọ wọn, kó fi sùn wọn, kó explain nǹkan tó ń ṣe fún wọn.
Ọmọdé, ó yẹ kó understand now. See, I don't want to disclose my marriage flaws with anybody. Tèmi yé mi.
My dear sister, ṣó di ọjọ́ tí bọ̀bọ̀ yìí bá gba ẹ̀mí lẹ́nu ẹ̀ kó tó lọ fẹjọ́ ẹ̀sùn àwọn tó ní? Ẹ́.
Ìwọ ló ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Ó yẹ kó mọ̀ pé ọkọ mi ò like máa fẹjọ́ ẹ̀sùn káàkiri. Tí máa lọ sọ fún wọn sìn, tó bá jẹ́ pé gbà gbogbo nǹkan máa wọ́ sìn sí nǹkan, kí ló fẹ́ kí n ṣe?
Jọ.
Mi ò lè sọ fún anybody o, please.
Jọ̀ọ́ má bínú. Ṣé màmá ẹ̀ tó fẹ́ fẹjọ́ ẹ̀sùn yẹn ló mí pé òun fẹjọ́ ẹ̀sùn kiri, right? Hey, Ládé, mo máa ń sọ tèmi fún ẹ. Ọlọ́run má yẹ kí bọ̀bọ̀ yìí kó gbẹ ẹ̀mí ẹ̀ lójijì.
Ah ah. Ọlọ́run ọba ò ní jẹ́.
Àmín.
Mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ fúngbà díẹ̀ ni. Ọkọ mi máa change, yes.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí fúngbà díẹ̀ ni, ó máa change. Change yìí náà ló ń tẹnu mọ́. Ó máa change, ó máa change, ó máa change. Sórí tó bá jẹ́ pé mi ló bá dọ́run nonsense yẹn wò, má ti divorce ẹ tipẹ́tipẹ́.
Ha!
Ara yóò ṣì.
Ìmàdé.
Kí ni?
Irú advice wo ló ń fún mi sìn?
Okay.
Kí n divorce ọkọ mi? Torí kí ni? Ọkọ mi tí mo bímọ fún. Jọ, ibo ló fẹ́ kí n gbà lọ? Kí ló fẹ́ kó jẹ́rè mi tí n bá divorce ẹ̀? Mi get. Kí la gbé, kí lè ń jù?
Hey, wo, àánú ẹ̀ ṣe mí. Ṣó ti gbọ́? Kó o jókòó síbẹ̀, Kò jẹ́ kọ́kùnrin kan bẹ́ẹ̀ láyé jẹ́.
Oh, ah, advice ẹ ga díẹ̀, bọ́ọ̀lù máa ní kí n lọ divorce ẹ. Ah ah, just like that. Kí ló dé?
Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o.
Ládé.
Mummy.
Ládé, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ni nǹkan tó dé? Ṣé o mọ̀ pé mo mọ̀ ẹ́? Mo mọ̀ ẹ́ o. Bí mo ṣe ń wo ẹ̀, yóò dà pé inú ẹ ò dùn. Nígbà téèyàn ń fagídí rẹ́rìn tó dẹ̀ ń la nǹkan kan kọjá.
Mummy, kò dé wá sí nǹkan kan tó ṣe mí o.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan níwọ àtọkọ ẹ ń wí. Ọkọ ẹ débi, mo béèrè lọ́wọ́ ẹ, ó ní kò sí nǹkan kan. Ìwọ náà tún débi, ó tún sọ pé kò sí nǹkan kan. Ẹ má dà mí lọ́pọlọ rú náà. Tí ò bá wọ̀, kẹ́ wá mọ́mọ́ yín. Kẹ́ wá mọ́mọ́ yín. Ó kàn ń pariwo pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ṣé tó bá ń bọ̀ nílé mi, bó ṣe máa ń já scarf mọ́rí rè? Ẹ́ ṣé bó ṣe ń já scarf mọ́rí rè? Ìwọ tó jẹ́ pé tó bá ti yọ báyìí, gbogbo ẹ̀ máa máa tàn yanyanyan ni, tínú mi máa máa dùn. Ó wá bọ̀ já scarf mọ́rí, òun fọgbọ́ngbọ́n rẹ̀ rìn. Ṣé kókó ni mí ni?
Mummy, ẹ wò ó, ṣebí bí mo ṣe sọ náà, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ṣebí ti scarf tí mo wé yìí, ó ní reason ni. Ó kàn jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lórí iṣẹ́ mi, stress máa ń pọ̀ fún mi gan. In fact, mo ṣe ń bọ̀ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ni mà, ọ̀dọ̀ customer nìkan mo ti ń bọ̀. Ó dẹ̀ ní reason tí mo fi já scarf yìí mọ́ rí. Kò ń ṣe pé bí nǹkan kan ṣe mí. I'm fine ma, ẹ̀yin náà wò mí náà, mo wà okay. Tí ọmọ yín tẹ́ tún wá sọ̀rọ̀ yẹn, báwo lè ṣe máa ní kí wọ́n á mú ọmọ yín? Mi ò bínú kó wà lọ́dọ̀ yín náà. Ṣé mímí náà mo ní kó fara mọ́ yín? Mummy, I'm happy.
Èmi náà mọ̀ pé mi mọ ní nǹkan mi. Tó bá jẹ́ pé òun ló ń fà á tí ó fi do ní jíjá scarf mọ́rí àbí kíní, kó wá mu. Tí n bá fẹ́ rí nǹkan mi, màá wá sílé yín, màá wá bá.
No ma, I'm okay. Kò sí nǹkan tó ń ṣe mí ma. In fact, mo ṣe kúrò níbi tí mo lọ ń sìn, mo ní kàn sáyé àsọdọ̀ yín pé aṣọ wedding àǹtí tẹ sọ kí n lè gbà, then kí n fi yẹn wo ọmọ yín náà.
Okay.
Sórí ẹ̀ mo ṣe ní kí n check yín ma.
Kò sí problem.
Yes ma.
Jẹ́ kí n wọlé kí n gbé aṣọ fún.
Okay ma. Yes ma. How my baby? How are you?
I'm fine.
Hope you are good.
Yes.
See, your daddy sent his greetings to you. He asked me to tell you he loves you so much.
And tell him that I love him and I love you too, Mommy.
That's my baby. Oh, so now, how is school?
It's fine.
What about your friends?
They are good.
I can see it. You're looking fresh. Yeah, come and tell me something. See. Come on, just sit down. So now, you and Grandma.
Ló ti ń bọ̀?
Ọ̀dọ̀ mummy mo ti ń bọ̀.
Á pè é kó sòótọ́ fún mi.
Ọ̀dọ̀ màmá, ọ̀dọ̀ mummy mo ti ń bọ̀.
Ọ̀dọ̀ ta ló pẹ́?
Ọ̀dọ̀ mummy.
Sórí ẹ pé Ládé. Ibo ló rìnrìn ẹsẹ̀ lọ?
Mi ò lọ síbi kankan, ọ̀dọ̀ mummy mo ti ń bọ̀.
Tí o bá jẹ́wọ́ fún mi, Ládé, màá gbé gbájú fún ẹ ń sìn.
No, babe, mi ò parọ́, ọ̀dọ̀ màmá ni mo ti ń bọ̀, mo lọ wo Démiládé.
Wọ́n ń bọ̀ látọ̀dọ̀ màmá.
Yes.
Ìrìn òṣì tó rìn lọ, òun ló tún fi sọ, ó sọ earring etí kan nù. Òun sọ pé ó ń bọ̀ látọ̀dọ̀ màmá. Òun bọ̀ látọ̀dọ̀ màmá mi.
Ah, no, no, no.
Ládé.
No, no, babe. Ah, mo dáràn. No, kò rí bẹ́ẹ̀.
Ládé.
Wait, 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 babe, no.
Ok, tó bá tiẹ̀ sọ pé ó lọ́dọ̀ màmá, ó lọ́dọ̀ màmá mi, fine. But ibo ló yà sí ńgbà tó ń bọ̀?
Ah, ah, Ọlọ́run, mo dáràn. Ìṣe ayé mi, mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, mo yà níbi.
Ládé, ibo ló yà sí ńgbà tó ń bọ̀?
Mo yà síbi kankan, mo ṣe ń bọ̀.
Ọlọ́run bá rí ẹ, so Ọlọ́run bá máa sọ̀kalẹ̀, á máa ṣọ́ ẹ kiri àbí?
I am not lying, babe. Mi ò parọ́.
Bọ́ pátá ẹ̀.
What? See.
Bọ́ pátá ẹ̀.
What?
Bọ́ pátá ìdí ẹ̀ fún mi sìn, Ládé.
Babe, báwo ṣe wọ́n?
Ládé, mo ní kò fún pátá. Bọ́ pátá yẹn, bọ́. Ṣó lórí ẹ̀ ò pé ni? Sọ̀rọ̀ pé mo ń ṣeré. Sọ̀rọ̀ tí n bá wà ẹ́. Fún pátá yẹn. Ṣé n tó wọ jáde lélẹ́lẹ́? Fún pátá yẹn. Ojú àkànná. Ládé, kí mo sọ fún ẹ, ojú ẹ ó máa kànná. Ọlọ́run yọ ẹ́. Òórùn tí mo wà familiar pẹ̀lú ló wà ń bẹ̀. Ọlọ́run yọ ẹ́, Ládé. Ládé. Ládé, Ọlọ́run yọ ẹ́. So that's fair enough. Keep your panties, yeah? That's all right.
Ọ̀rọ̀ ìfẹ́ ó gbọ̀ngbọ̀n mójútó lera o. Tógìrì kò bá lanu, aláǹgbá kò lè wọ ọbẹ̀. Àmọ́ tógìrì bá ti lanu fẹ́rẹ́, aláǹgbá àwọ̀ bẹ̀ gbádùn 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 gbádùn. Lákọ̀ọ́láyà ẹ ṣe ra yín lọ́kàn o. Abẹ́fẹ́ mi ṣòǹgbà ayé mi. Àdìgún ṣe jẹ́jẹ́ o. Olówó yé kọ́s wèrèwèrè gbòde o. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò.
Ló ṣẹlẹ̀? Kò sí oúnjẹ lórí tébù yìí. Oúnjẹ mi dà, Ládé?
Oúnjẹ. Oúnjẹ. Èmi ò sóúnjẹ kankan fún ẹ.
Kò sí oúnjẹ fún mi. Kí ló fa gbogbo eléyìí? Ebi ń pa mí, olóòsùn oúnjẹ fún mi. Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu yẹn.
Mo lè ní kí n sóúnjẹ fún ẹ sì kó má jẹ tó ẹ̀ mo ṣe bọ́dà láti mú.
Ẹ ta ló ń fún ẹ lówó oúnjẹ nílé? Ṣé ìwọ ló mówó lẹ̀ ni? Mo complain fún ẹ ni.
Ẹ bọ̀ Ọbáfẹ́mi.
Kí lẹ̀ tó ẹ tó yẹ kó o ṣe?
Last 2 weeks throughout, o waste oúnjẹ ni náà. Mo ṣe é sẹ́fẹ̀ ló sọ pé ò jẹ tí mò ń dán oúnjẹ yẹn nù. Kó dá bẹ́ẹ̀.
Ẹ ṣé wọ́n ló lówó ni? Ọ̀rẹ́ ò yé mi, Ládé. Ẹ̀tọ́ ẹ̀ kò so oúnjẹ síbẹ̀ yẹn. Kí ló kàn ẹ́? Yìí sẹ́, ok, ebi ń pa mí ń sìn, òun sọ̀rọ̀. Ok, kí mo fẹ́ jẹ? Ṣàtẹ́gùn mo fẹ́ jẹ ń sìn.
Okay, I'm sorry. Sorry. Kò lè pẹ́.
Kò lè pẹ́. Nínú yá digest nǹkan tó ń sọ yẹn. Rí nǹkan tó yẹ kó ti ṣe látẹ̀ nǹkan, màá wá jókòó.
Ìtúrẹ̀ mo ṣe ní Mo ní I'm sorry pé oúnjẹ tí wọ́n ti.
Tinú ti fẹ́lẹ́. Ẹ ṣe sorry ẹ mo fẹ́ jẹ ni.
Okay, let me just.
Nínú, you understand? Martins, kí ló ń sọ?
Mi ò fẹ́ wàhálà ẹ̀.
But ó ń wà.
Mi ò wá wàhálà ẹ̀.
No, ó ń wá.
Jẹ́ kí sáré bẹ̀rẹ̀ pípé oúnjẹ tó máa.
Kí ló máa ṣe tó ní sí oúnjẹ tèmi?
Mi ò sọ pé mi ò.
Kí ló dé? Fọwọ́kùn ẹ̀ kò kájọ bí ejò àjẹ́ ni. Mo máa gbá ojú ẹ̀ ńkọ́.
Madam. Adigun. Adigun.
Ládùn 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 kàkà fún mi. Ládùn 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 kàkà fún mi.
Adigun, Adigun tó ọba mi, madam.
Yé madam.
Mi mọ̀ kó tó ṣe wọn, kò dédé ṣubú ní máa bọ̀.
Ẹ mi máa ń fẹ́ toilet náà.
Adigun, mo serious, máa bọ̀ jọ tó yọ lọ́rùn máa bọ̀.
Kí ni kò tẹ?
Jọ. Mi mọ̀ kó tó ṣe wọ́n o.
Má tì mí lọ, má tì mí jẹ́ ọmọ náà ń dá.
Wọ́n náà wọ́n gbin ni lọ, ọ̀ ní kọ́ máa bìnrin. Wọ́n máa ti pọ̀ ká kọ̀ọ̀kan wọ́pọ̀ jẹ́ wọ́n máa ń gbin ni. Àtúnú. Nǹkan kan ìdíje wọn bá bí wọ́n ti fún wọn ní màtọ̀máàtù náà. Bóyá wọ́n ọmọ pẹ́pẹ́ tètè ní màtọ̀máàtù. Wọ́n ti máa lọ fún wọn ní màtọ̀máàtù ní ara wọn lè yá wọn.
Ah, ọ̀gá ò gbé.
Madam.
Mo fẹ́ gbé ọ. Ṣo lè drive? Ṣo lè drive ẹgbẹ́ lọ hospital? Ṣo lè drive?
Ṣé mo lè drive? Ṣé mo lè drive? Mi náà mọ̀ bóyá mo lè drive. Ó yá, jẹ́ ká lọ ná. Èmi ti bá ẹ̀ bàtà yóò mọ̀.
Aláyé wàhálà ìjà ọba yóò gbé mi débẹ̀ rárá o.
Ọ̀tá yẹ ti bàjẹ́. Tó bá fẹ́ sùn, igbó. Tó bá jí láàárọ̀, igbó ló tún fi ń fọnu láàárọ̀ kùtùkùtù. Ẹ̀wọ̀n kan tó ní kò gbé ẹ débẹ̀ nà. Ah! Wá, ayé ẹ̀ ti bàjẹ́ o. Àwọn nǹkan tó ní kò gbé ẹ débẹ̀. Ee.
Aláyé, bá mi gbọ́ ọjà.
Rárá, máa gbọ́jà o, kó má bàa wọjà inú olè léyàn o.
Bẹ́ẹ̀ni gẹ́lẹ́.
Wá, èwo láriwo wèrè? Ọlọ́mọ alóhùn gbọ́jà lẹ́yìn méjì lẹ́jẹ̀ ń pariwo wèrè. Ẹ̀ ń disturb mi o.
Àlàyé, ó normal, ó normal.
Wọ́n á ṣe fàájì bíbá ẹni, ẹ má yẹn kan mọ́ yín o.
Hello. Ẹ níbo? Sister mi.
Àlàyé, wà, kí ló ṣẹlẹ̀? Wá wá wá.
Ṣàlàyé.
Ọkọ máa gbọ́dọ̀ ṣe sister mi. Afa nurse, báwo la sister mi?
Ah, sorry, mi ò kí ń ṣe nurse. Admin officer lásán ni mo jẹ́. Doctor ló lè sọ bí sister yín ṣe ń feel.
Ah.
Sorry.
Ah. Oh, mi fẹ́ máa mi fẹ́ understand nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Doctor Afa, báwo la sister mi?
Mi understand.
Wò mí báyìí, báwo la sister mi?
Who is she?
Who is she báwo? Ṣèbẹ́ mi ni mo gbé sister mi wálé ẹ̀kọ́ pẹ̀lú lady yìí.
Oh, ẹ má bínú, ẹ má bínú. Sister yín ti response to treatment.
Ah,
Yeah, there's no problem.
Okay. Ṣé mo lè sáré yọjú sí wọn?
Oh, no, that won't be now. Mo sọ fún yín tẹ́lẹ̀, ara wọn ti balẹ̀, wọ́n relax lọ́wọ́ ni. Ẹ tí lè yọjú sí wọn báyìí.
Irọ́, ẹ fi yẹn lẹ̀, ẹ lè sọ bẹ́ẹ̀, ẹni fẹ́ ṣe bẹ́ẹ̀. Lọ́tọ̀, ẹ fi yẹn lẹ̀. Ẹ jẹ́ kí n sáré lọ wo sister mi, kí n kàn yọjú sí wọn, kí n bọ́ta. Mi ní pẹ́ rárá. Ẹ jẹ́ àwọn máa wò ó, mo understand bẹ́ẹ̀ tọ́tọ̀ ṣe máa ń sọ, ẹ máa ní pé kinní kan, gbogbo ẹ̀ ń yé mi, màá kàn wọlé, màá bọ́ta. Ọlọ́run.
Àní ẹ lọ fara yín balẹ̀, ẹ̀yin ò ní láti worry tí ara sister yín ti balẹ̀, ẹ kàn lọ relax díẹ̀. In the next 30 minutes nísìnyí, màá pè yín kẹ́ wá yọjú sí wọn. Yeah, ṣe ti understand?
Relax.
Ẹ lọ relax. Nurse,
Okay. Okay, relax. Mo ṣe lè relax
Báwo lẹ̀yin ṣe jẹ́ sí wọn?
Doctor, ìkan lára àwọn domestic staff ni mí.
Oh. Okay. Ṣé nígbà tí incident yẹn ṣẹlẹ̀, yín wà pẹ̀lú wọn?
Rárá o, mi ò sí níbẹ̀. Mo wọlé bá wọn bẹ́ẹ̀ ni.
Okay. Ṣé ẹ ní àgbàlagbà kan tó tẹ̀lé yín wá tí mo lè bá sọ̀rọ̀?
Dókítà ti ń dọwọ́ rú o. Ẹ máa wọ dókítà, iṣẹ́ alẹ́ ti ń dọwọ́ rú ṣe àgbàlagbà bá wò. Wọ́n àjẹ́ kan tó yẹ pé kan tí mo ń rò ó. Lẹ́yìn tó bá ti sọ pé àgbàlagbà, ó ti ní kọ́lọ́fín, ó ti ń bá nǹkan bọ̀, ó ti ń bá nǹkan dé o. Dókítà yìí ní fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀, èmi làbúrò ẹ̀.
Ẹ ní láti worry. Mo kàn ní ìdìbò yá bí ọkọ wọn tí mo lè bá sọ̀rọ̀ ni.
Bàbá yí ọkọ fẹ́ bàjẹ́. Bọ́dà kò ní jèrè ọkọ yìí. Bọ́dà yí ọkọ ẹ̀ máa bàjẹ́. Bọ́dà ọmọ ṣọ́. Ọkọ lórí burúkú lẹ̀ ń bá mi sọ. Ọkọ tó yẹ pé báyẹn rush sáà dé ibà yìí kò wọ́n bóyá ṣẹlẹ̀. Tó yẹ kó ti ṣe sísá mi kọ, ẹ máa bá mi sọ̀rọ̀ kọ, èmi lọ́kọ. Báyìí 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 báyìí, èmi lọ́kọ, yẹ mo ti lọ́kọ, ẹ bá mi sọ̀rọ̀.
Mo ti understand, mo understand pé ẹ̀yin náà lọ́kọ wọn náà, but bí mummy yín kọ́ àbí daddy yín?
Nǹkan ṣe dọ́kítà.
Nǹkan tí mo fẹ́ bá wọn sọ wà very important.
Wàláì máa tí kàbọ̀ lójú. Tí mo rẹ̀ fún olùkọ́ ní dá fún ẹ. Máa tí kàbọ̀ yẹ ẹ lójú, mo ń bẹ̀ sọ̀rọ̀ pé èmi nìkan mo kù ní kínní. Àlẹ́ nígbà ń sọ̀rọ̀ pa yìí, blood sister mi ni èmi ló mọ lọ́mọ yàn kù fún ààyè wọn. Ọ̀gbẹ́ni máa jẹ́ kan tí mo rò ó. Tí wọ́n lọ pẹ́ sorry, we are so sorry we lost her. Máa bá yé yín jẹ́.
We had an emergency.
Emergency?
Yes, sir, that woman.
Oh my, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ̀gbọ́n dọ́kítà, ṣé kan tí mo rò ṣá? Tí wọ́n jẹ́ kan tí mo rò máa balẹ̀ jẹ́ o. Wọ́n lẹ́yìn tí wọ́n kọ́ ọ̀gbọ́n ìfọ́ máa fàyè yín tó máa rún mi báyìí. Ẹ ní sóríire. Tó bá yẹ kó sì mi ló ti kú, lọ́lọ́ sọ pé emergency. Ẹ wá, Ọlọ́run máa balẹ̀ jẹ́ gan. Tó bá jẹ́ kan tí mo rò, ìjà ni ọ́.
Exactly, ọ̀dọ̀ dókítà náà mo ti ń bọ̀. Ọlọ́run ti gbàkóso, mo ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ́ dókítà láti jẹ́ kó yé mi pé kí n wọ́n Ọmọládé kó lè ronú. Exactly, mi ò mọ fún ọ, ìrònú yẹn ló jẹ́ kó ní BP báyìí sí o. Nǹkan tí dókítà ń sọ náà nìyẹn, pé pẹ̀lú ẹ̀mí nǹkan tó jẹ́ kó ṣubú nìyẹn. Ókè, bóyá ṣubú yẹn, tó bá jẹ́ pé forí gbá ńkọ́, kí ni wọ́n fẹ́ máa sọ?
Kọ́lọ̀ má jẹ́ kí n ṣòfò ọmọ ní stage tí mo wà yìí. Ẹ́ èmi ò understand. Doctor láti jẹ́ kó yé mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó go through irú nǹkan báyìí, wọ́n ọ̀ kì í make it back to life. Honestly, Ọbáfẹ́mi, mo ti pè yẹn títí títí tí látàárọ̀, kò gbé call mi. Àwọn ọmọdé yìí máa jẹ́ kí n bínú sí àwọn, wọ́n máa jẹ́ kí n bínú sí àwọn because kò fi mí lọ́kàn balẹ̀. Èmi ò mọ nǹkan tó ń ṣe o, bóyá kí ìwọ náà bá sọ̀rọ̀. Wait, so, sorry, sorry. Eh? No, she's getting better. Èmi ti ń lọ lé báyìí tèmi. Ọlọ́run ti gbàkóso, mo ti dúpẹ́. Ó ṣe dẹ̀, ó ṣe. Thank you.
Wọ́n ní àmúmọ́ra ni ó.
Mummy, ìrònú bíi ti báwo? Kí ló fẹ́ fàrònú fún mi? Mo wà okay, ọkọ mi ń take care mi, so mi ò lè ronú kankan.
Ó ronú. So doctor ń parọ́ ni àbí? Dá mi lóhùn, Ọmọládé, ṣé doctor ń parọ́ mọ́ ẹ ni? Ọmọládé, dá mi lóhùn, doctor ń parọ́ ni? Doctor jẹ́ kó máa yé mi pé BP ẹ ti rise due to the fact that pé òun ronú.
BP mi rise? Kí ló fẹ́ fà á?
Ìwọ náà ni màá bì, ìwọ ni kò ṣàlàyé fún mi nǹkan tó
No, no ni mo ṣe ń sọ ọ́ sí pé kí ló máa cause ẹ̀ tí BP mi máa rise, because kò sí nǹkan kan tó ṣe mí, mi ò ní nǹkan kan tí mò ń rò. Mò ń jẹun lásìkò, mò ń sùn lásìkò, mò ń ṣe nǹkan tó wù lásìkò, mo wà okay, ọkọ mi ń take care mi. So kí ló fẹ́ fa BP? Ẹ wo mummy, kó má jẹ́ pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí mi nínú ara mi tó fà kí BP mi fi rise tí dókítà fẹ́ sọ fún yín. Kó sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan fún yín, because èmi ò ro nǹkan kan.
Nítorí ó lówó tó fẹ́ gbà ń di pé kó parọ́. Ọmọládé, èmi ni mo bí ẹ, mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Tí ò bá kí n ṣe ọpẹ́lọpẹ́ nífẹ̀ẹ́ mi tó jẹ́ kí n rí òkodo ọ̀rọ̀, ṣé nonsense tó ń sọ yìí ló máa sọ fún mi?
Nífẹ̀ẹ́ mi?
Bẹ́ẹ̀ ni, nífẹ̀ẹ́ mi kan náà. Nífẹ̀ẹ́ mi ló jẹ́ kí n mọ̀ pé wà tọkọ ẹ ní issues láàárọ̀ yìí. Ibi tẹ́ ti jọ ń bára yín fa wàhálà ló ti tiẹ̀. Òkè bó ṣe tiẹ̀ yẹn, tó bá jẹ́ pé o forí gbá nǹkan míì ni màmá sọ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni hà? Kí ni nǹkan tó hà ẹ́ lẹ́nu?
Nǹkan tí nífẹ̀ẹ́ mi ń sọ kó mọ́ ń pa ẹ̀. Kí ló tún wá ń pa irọ́ ńláńlá fún yín báyìí torí Ọlọ́run? Mummy, nǹkan tí ò sojú ọmọ yìí ló máa ń sọ yìí. Ìdí nìyí táwọn máa ń wò pé àwọn ò ní gba ọmọ ọmọ ọ̀dọ̀ láyè kó máa ṣe bó ṣe wù ú nulẹ̀. Can you imagine? Nífẹ̀ẹ́ mi wá pariwo báyìí fún yín pé ọkọ mi tì mí ṣubú ní nǹkan tí kò wà wí ẹ̀ tí ò mọ̀ kan ṣe láàrin èmi àtọkọ mi. Ẹ wo, irọ́ ńlá ló pa o, kò sí nǹkan tó jọ o. Lóòótọ́, èmi àtọkọ mi a kàn ní àwọn issue kékeré kan láàárọ̀ yìí. Ó dẹ̀ bínú because ó wò pé bí mo ṣe sọ̀rọ̀ kò tẹ́ lọ́rùn. Ó dẹ̀ lọ change aṣọ ẹ̀, ó dẹ̀ bínú jáde. Ṣe to understand? Kó má bàa misbehave náà ló jẹ́ kó ṣe nǹkan tó ṣe yẹn. Èmi dẹ̀ understand. Mo dẹ̀ ṣe pé bọ́ọ̀dà tán, èmi náà dẹ̀ wò pé ok, máa lọ sí bedroom mi. Bí mo ṣe ń lọ sókè báyìí, mo kàn yọ ṣubú ni. Nǹkan tó gbé mi dé hospital nìyẹn. Kò sí nǹkan kan tó ṣe láàrin mi àtọkọ mi.
Ọmọládé.
Má.
Ṣorí nǹkan kan ní kí n fẹ́ sọ fún ẹ lẹ́nu. Tí àgbàlagbà tó bá jókòó, nǹkan tó ń rí ní ọ̀nà jíjìn, kọ́mọ gun òkè àjà ìyẹn wọn dé kò ní rí. Èmi ni mo bí ẹ, mo yìí ń tẹnu mọ́, mo ń sọ fún ẹ. Tí èèyàn bá dàgbà, ó máa ń yógun jà ni. For me to have a child like you, ó yẹ kí n ti fẹ̀yìntì, kí n máa sinmi. Ẹ ń ní mí lára o. Ọkọ ẹ tó ń sọ náà, látàárọ̀ tí mo ti ń pè, láti àárọ̀, mo sọ pé a ní over 100 missed calls lórí fóònù ẹ̀, kò tí ì pè mí padà dìsín. Dá mi lóhùn, kò ì pè mí padà dìsín.
Ẹ má bínú, ẹ má bínú fún yín pé kò pick calls yín. Mummy, ẹ̀yin náà mọ̀ pé àwọn tí wọ́n bá kí ń bínú, tó bá bínú lẹ́ẹ̀kan báyìí, kò sí nǹkan tí ò ní ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé Ọbáfẹ́mi ò kí ń bínú. So bóyá nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ tó fi bínú jáde yẹn, òun ló ṣì ń bí nínú. But I'm very sure pé ẹ fún ní time there, tínú ẹ bá ti rọ̀, ó máa return calls yín. Bẹ́ẹ̀ ni mà.
Kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kò sí wàhálà.
Ẹ má bínú. Ṣé gbọ́? Mummy, tó bá ṣe díẹ̀ sínsìn, màá máa padà sílé.
Ó dàbí pé nǹkan kan ń ṣe àwọn ẹbí bàbá ẹ̀. Òun padà síbo? Ibi tó jókòó sí yẹn náà ló ti máa wá báyìí. Fúnra rẹ̀ ló máa gbé ẹ lọ́lé.
Àánú ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, kó dá kọ́kọ́ mi délé kó má bá mi, ó máa tún máa bínú sí mi ni. Ebi mò ń bá yín sọ̀rọ̀, ara mi ti yá náà. Ṣé mo gbọ́dọ̀ kó lọ sí sílẹ̀, mo ní ẹ kí n máa lọ lé ẹ̀yin lẹ́yìn sí pé kí n máa bọ̀ bí kí n wá sinmi díẹ̀. Ẹ wo, tí bá ti sinmi bí 2 hours nísìn, ẹ jẹ́ kí n máa padà sílé ọkọ mi. Ẹ jọ̀ọ́, gbẹ màá lè ráyè rest dáadáa.
Mo ti gbọ́.
Ẹ má bínú.
Mo gbọ́, aṣojú èmi àti yín.
Ìsọ̀rìnù wẹ́kú àmúmọ́ra ni o, yeyeye o. Libido, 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 libido.
What exactly is your problem, Lade? Èèyàn ń ṣe é níṣekúṣe inú ilé bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ dákẹ́, ó pariwo síta kí wọ́n tètè bá yín dá sí i.
Imade, you don't have to talk like this. Ìwọ náà mọ̀ pé gbogbo nǹkan tó máa ń ṣe láàárín ọkọ àti ìyàwó, òun kọ́ ló yẹ kéèyàn máa sọ fún àwọn ará ìta. Kó máa rojú ara wọn káàkiri, ó kù díẹ̀ káàtó. Ṣé bí wọ́n ní inú ilé ẹni láti máa ń jẹ òkúté onídòdó.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kan léèyàn máa ń bò mọ́ra. Sórí, ó better kó tètè pariwo síta kí wọ́n bá yín dá sí i. Torí tó bá continue báyìí, tó bá di ọjọ́ kan, o kàn máa jókòó, ẹ́ o kàn máa ṣe ẹ̀. Ó ti tán nìyẹn o. Ṣó wá rí ọkọ ẹ, ọkọ ẹ tó ń try láti protect, tí ò fẹ́ kí anybody mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, á wá fẹ́ ìyàwó mi lé ẹ lórí nínú ilé yìí tí ò dẹ̀ sí nǹkan tí anybody máa ṣe sí. Àbáwọn ọkùnrin náà kọ́ ni àwọn tó jẹ́ pé ìwà bí ẹran ọkọ, bí ajá, bí ẹran, bí ọlọ́dẹ orí, òun ló kọ́.
Imade, hold it right there. Ah, kí ló mean? Ṣé ọkọ mi lòún pè ní ẹranko?
Má bínú, tí ẹ náà ni mò ń ṣe, tí ẹ náà ni mò ń ṣe. Sórí, ó better kó tètè pariwo ẹ̀ síta káwọn èèyàn bá yín dá sí kó lè change. Tí ò bá dẹ̀ change, kó divorce ẹ̀.
Eh?
Eh.
Lákọ̀ọ́kọ́, o stylishly pé ọkọ mi ní ẹranko níwájú mi. Ìyẹn ò tún wá tó ẹ, o tún wá ń jẹ́ kó yé mi again nísìnyí pé kí n divorce ọkọ mi, àbí? Ìmádé, ok, mo ti gbọ́ ẹ, ó ṣé, mo dúpẹ́. Àmọ́ ṣo fẹ́ gbọ́? Jọ, as from today, mi ì fẹ́ kó o dá sí ọ̀rọ̀ mi àti ọkọ mi mọ́. Yes, mo fi Ọlọ́run ọba tó dá ẹ bẹ̀. Rọra fi èmi àti ọkọ mi lẹ̀, jẹ́ ká máa bá yé wa yí. Má dá sí anything nípa family mi mọ́, please.
Ó ti dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Sórí, ọ̀rọ̀ ẹ ti yé mi. Sórí, ẹ̀yin tẹ́ bá ti enjoy domestic violence, tẹ́ ti enjoy emotional torture, àti bá yín sọ̀rọ̀ ó máa ń le gan. Mo ti sọ tèmi náà.
Ẹyin ṣó tí wàá lọ ni?
Ẹ mi ní lọkẹ̀ o, a tún máa ríra.
Ẹ̀bọ̀ kò tó yẹn náà o. Ṣé mo kàn ní kó má insult ọkọ mi mọ́ ni?
Libido, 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 libido. Libido, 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 libido. Oh, oh. Libido, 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 libido. Oh. Ọdún mi wọnú egun. Wọnú egun o. Ọdún mi wọnú iṣan. One man food might be another man. Máa jẹlé o. Olólùfẹ́ bọ́ síbí, ara mi ti wà lọ́rọ̀ jẹ́ àṣeré o. Gbá sí mi lára, fìbọn mi yó. Ẹ jọ̀wọ́ mi ló láyé. Ìfẹ́ rẹ ti fẹ́ fà mí lórí o. Ìfẹ́ rẹ ti fẹ́ dà mí lórí rú o. I'm so in love, in love with you, baby. Libido, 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 do. Una mi love do, libido, do. Libido, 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 do. Una mi love do, libido, do.
Tí ò gbé kọ́ mi, ó promise pé òun máa wá lọ́la.
Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Ṣáìdá o. Wọ́n ní àmúmọ́ra ni o. Yeah, yeah. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o.
Hello?
Hello?
Hello. Ẹ gbé fóònù fẹ́ tó ní fóònù, mo fẹ́ bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ ó gbọ̀ngbọ̀n mójútó lera o. Tógìrì kò bá lanu, aláǹgbá kò lè wọ ọbẹ̀. Àmọ́ tógìrì bá ti lanu fẹ́rẹ́, aláǹgbá àwọn bẹ̀ gbádùn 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 gbádùn. Lákọ̀ọ́láyà ẹ ṣe ra yín lọ́kàn o. Ọbáfẹ́mi ṣòǹgbà láyé mi. Àdìgún ṣe jẹ́jẹ́ o nígboro wọ̀nyé cos wèrèwèrè gbòde o. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Kò ṣe fi sára kúkú. Bàtà mọ̀ gbọ́n, you have to take it cool, cool. Take it cool, oh, yeah, yeah, yeah.
Madam, ṣé rí time tẹ́ wá yìí, ẹ ní láti ṣe wàhálà tọ́ kẹ́ dẹ̀ make sure pé ẹ ń rest gidigidi. You understand?
Doctor, ẹ jọ̀ọ́, mi ò ní ìdòwú, mo fẹ́ abort ẹ.
What?
Yes, because Ṣé every time tí mo wà, mi ò wà mentally and physically fit láti gbé oyún.
Why?
Reason gangan nìyẹn tí mo fi decide láti má keep ẹ. Ẹ jọ̀ọ́ doctor, torí Ọlọ́run, ẹ bá mi abort oyún yìí. I don't want this baby.
Madam, mo understand it. But ká ní ẹ ti lóyún sí, mi bá ní kẹ́ ṣe family plan. Ẹ ti lóyún nìyẹn. Èmi rò pé kẹ́ tiẹ̀ tó decide láti ṣe anything sí àtọ̀, ó gbọ́dọ̀ wà in consent pẹ̀lú ọkọ yín. Àbí ẹ fẹ́ kí n bá yín pè wọ́n, kí n bá wọn sọ̀rọ̀ ni?
Ah, no, no, doctor. Ṣebí health mi kò gbé oyún for now. Èmi mo dẹ̀ mọ reason tí mo fi ń sọ nǹkan tí mo ń sọ yìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè help mi láti terminate oyún yìí, inú mi máa dùn gan-an ni. Please, doctor, ẹ try láti understand me. Ṣebí family doctor wà ní.
Àwọn madam, mo understand yín gan. Ṣẹ́rí, nǹkan tí mo lè ṣe ni pé ẹ máa ní láti padà wá. A máa wá ṣe another check up fún yín. A máa fi wò bóyá lóòótọ́ lẹ wà physically and mentally fit láti gbé oyún yìí. Because without that, kò sí nǹkan tí mo lè ṣe sí.
Kò sí nǹkan tẹ́ lè ṣe.
Kò sí nǹkan tí mo lè ṣe sí, madam.
That means you don't want to help me.
No, madam, it's not that I don't want to help you. As long as it is not life-threatening, I can't do anything about it.
Okay. Ẹ ṣé gan, doctor.
Alright.
Màá pè yín ṣá.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan. Thank you.
I make sure pé ẹ rest dáadáa.
I will try. Thank you.
Kí ló wá dé o? Yeah. Àbírú ìjà wo ló wọ̀lú? Irú ìjà wo ló balẹ̀ torin fìdòwe?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo gbọ́ yín dáadáa. Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀? Kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan yẹn náà? Kí lẹ fẹ́, kí lẹ fẹ́?
Hello?
Oh, Ọbáfẹ́mi. Oh, ti cut. Ìyàwó ẹ̀ ti cut, right? So, Ọbáfẹ́mi, ìwọ ní obìnrin mi níta. Ìtura ló ṣe maltreat me, right? Ìtura ló ṣe fi ẹ̀jẹ̀ mi nulẹ̀ yìí. So mi ò mọ̀ ṣe mọ́ lójú ẹ̀. Ọbáfẹ́mi, you hate me so much. Nítorí obìnrin tó fẹ́ sàràbí. What am I talking about? You asking what I'm talking about? Nǹkan tó mọ̀ kan tó mọ̀ tó lè pretend. Àgbàyà ni ẹ́. Ìkà ni ẹ́. Mo pretend lórí burúkú fún mi jọ. Ìwọ àgbàyà ni ẹ́, ìkà dẹ̀ ni ẹ́. Ìwọ. Yes.
Wọnú egun o, ó dùn mí wọnú iṣan. Wọ́n ní àmúmọ́ra ni o.
Okay, ọ̀gá, ẹ fún mi 20 minutes, máa bá yín bẹ̀rẹ̀ sí máa bá yín. Ṣé gbọ́? Máa bá yín sir. Yeah. Alright. Babe, focus. Mo gbé laptop mi wá ní. Ẹ mo gbé lára wá ní ìsìn àwọn sáré sílẹ̀kùn ọ́fíìsì mi jọ.
Ah, no, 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 má ṣe bẹ́ẹ̀. Má fẹ́ mi. O ò ní ṣe bẹ́ẹ̀ fún mi. No way. Okay.
Lọ́rọ̀ ajé nínú ìgbé àti jẹ náà
Ẹ mo ti gbọ́ ẹ, mo ní baby, mo ní kó má lọ. Mi ò ní kó má lọ. Okay, o ti rí condition tí mo wà. Bó ṣe yẹ ọkàn ṣoṣo jẹ́ ká ṣe kó tó lọ. Yes.
I know you. You love things like this. Ṣé bó ṣe ń ṣe nǹkan tí ń dá mi dúró? Mo ti ń jìnnà ta.
Mo fẹ́ ká sáré ṣe
Máa ná bẹ́ẹ̀ padà tí wàá ná àbọ̀ náà. Too short.
I love you.
I love you.
Wọ́n ní egun ó dùn mí wọnú iṣan. Wọ́n ní àmúmọ́ra ni ó. Libido, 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 oh, oh. Libido, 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 oh. Ó dùn mí wọnú egun. Wọnú egun ó. Ó dùn mí wọnú iṣan. One man food might be another man. Máa jẹlé o. Olólùfẹ́ bọ́ síbí, ara mi ti wà lọ́rọ̀ jẹ́ àṣeré o. Gbá sí mi lára, fìbọn mi yó. Ẹ jọ̀wọ́ mi ló láyé. Ìfẹ́ rẹ ti fẹ́ fà mí lórí o. Ìfẹ́ rẹ ti fẹ́ dà mí lórí rú o. I'm so in love, in love with you, baby. Libido, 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 do. Una mi love to libido, do. Libido, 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 do. Under mi love to libido, do. Ani libido, libido, ale, ale, o. Under mi love to libido, do. Libido, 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 under mi love to libido, do. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Ṣáyídá o. Wọ́n ní àmúmọ́ra ni o.
Yes. It's always a beautiful thing, like I said, Sheget. I spoke with the creative director of Arc Resources yesterday, and they said they already got the idea for the commercial. But nǹkan tẹ́mi ń sọ ń sìn tán tí get ni pé mi fẹ́ kí kinní yẹn kó má ní reality touch nínú. Tá bá ní a fẹ́ represent a particular client lórí, à ń ṣe commercial fún wọn and stuff and all. Tí ò bá ti ní daily, ẹ mọ àwọn day-to-day activities of human being, and then there goes a problem. Because if it's not about the product getting into the core.
Ọbáfẹ́mi, why? Why tó ṣe báyìí fún mi? Oh my God. Ah. Ọbáfẹ́mi, pick your call, please.
We are to the core of, yeah, what's it called? To the heart of the people. Sorry, excuse me.
Hello, baby, baby.
Babe, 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 mo wà ní meeting. Ṣùgbọ́n.
Wait, wait, let me just say something.
Then I'll call you back. I'll call you back.
Wait, baby. Ọbáfẹ́mi, why now? Tó fún ma cut, why tó ń ṣe báyìí now? Eh?
Fáwọn people ní brief tá a sọ. Tí performance àwọn tó ń fẹ́ wà ní commercial yẹn bá ti ní essence of what we're supposed to put across to people. Sorry, one sec.
Baby, baby.
Babe, I'm in a Zoom meeting, say.
A ní kò tẹ̀ ní sùúrù, gbọ́n mi, gbọ́n nǹkan tí mo fẹ́ sọ.
Máa pè é, máa pè é.
I want to tell you something. Ah, again. Why don't you buy now? Oh my God, what is all this? Eh, kí ni gbogbo eléyìí báyìí? Kí ni mo fẹ́ ṣe sí? Okay. Jẹ́ kí bí a kì í pè ní fídíò call so that mo nǹkan tí mo ń go through, àmọ́ mood tí mo wà. Let me just.
If we're talking about garlic, for instance, tí a bá lọ sí north.
Ọbáfẹ́mi, pick your video call so that wàá lè rí mood tí mo wà. Oh my God.
Because what's the essence of, okay, farming garlic without really showing people that are really in tune, you know, with that farming lifestyle?
You know I love you so much. I'm beginning to believe. Bye. Hey, pick your call now. Ah.
Ah ah. Ah, yá wa. Bóò ni? Ṣàlàfíà lẹ wà? Mo ti ń pọkọ yín, mo ti pa aago ẹ̀ títí tí kò gbé kọ́ mi. Ó dẹ̀ káríra lénìí. Ṣé kò sí àwọn ọmọ nǹkan? Kí ló ṣe?
Man, let Kazim talk. I'm waiting for Kazim.
Kò ṣe fi sára kúkú. But I'm a girl, you have to take it cool, cool. Take it cool, oh, yeah, yeah, yeah. Ọlọ́gbọ́n dorí ẹjẹ mú, òmùgọ̀ ló lọ gbàrú ẹ̀ mú, ó ṣe bí mugun. Ọ̀rọ̀ ìfẹ́ ó gbọ́gbọ́n, mójútó lera o. Tókìrì kò bá lanu aláǹgbá kò lè wọ́ ọbẹ̀. Àmọ́ tókìrì bá ti lanu fẹ́rẹ́ aláǹgbá àwọn bẹ̀ gbádùn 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 gbádùn. Lákọ̀ọ́láyà ẹ ṣe ra yín lọ́kàn o. Ọbáfẹ́mi ṣòǹgbà láyé mi. Àdègò ṣe jẹ́jẹ́ o nígboro wọ̀nyé cos wèrèwèrè gbòde o. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. One man food might be another man. Máa jẹlé o. Olólùfẹ́ bọ́ síbí, ara mi ti wà lọ́rọ̀ jẹ́ àṣeré o. Gbà sí mi lára, fi bọ́ mi yó.
Fucking call on now.
Kò ṣe fi sára kúkú. But I'm a girl, you have to take it cool, cool. Take it cool, oh, yeah, yeah, yeah. Ọlọ́gbọ́n dorí ẹjẹ mú, òmùgọ̀ ló lọ gbàrú ẹ̀ mú, ó ṣe bí mugun.
Ṣòǹgbà láyé mi.
Eléyìí tún lọ fà ọ́, màmá ẹ̀, eléyìí láàbò. Bàá tí mi já wèrè gan o. Ẹ̀yin tí ó yẹ pé torí tí mo ti lọ bá finance jà pé kò yẹ kó máa ṣe báyẹn. Àti ìkọ̀kọ̀ ní ìkọ̀kọ̀.
Fọlá, will you shut your mouth? Bẹ́ẹ̀ni lẹ́kẹ̀dọ́. Ló pè sí nǹkan tó wà nílẹ̀.
Ah, màmá ẹ̀.
Ọ̀rọ̀ orí báwo? Ọ̀rọ̀ orí báwo? No, kí ló fẹ́, ok, kí ló fẹ́ máa ṣàlàyé fún mi nsìn? Ok, same thing tí Túndé torí òpin yẹn náà ń sọ ìwọ náà fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe ń sìn. O fẹ́ bẹ̀rẹ̀ sí sọ ohun tó, ok, kí ló fẹ́ máa sọ sìn? Irú rọ́ọ̀ ló tún fẹ́ pamọ́rọ́? Sọ fún mi. Níyẹn táyé máa bàjẹ́ níbi tó wà.
Explain this. Sọ̀rọ̀, kí ni ìtumọ̀ fídíò yìí? Kí ló wà nù ẹ̀?
Oh, calm down, farabalẹ̀. Okay, mo lè explain.
Túndé, you dey mad! Kí ló sọ fún ẹ? You dey mad! So òṣì tó ń ṣe lélẹ́yìn àbí? Òòrè tó máa ṣiṣẹ́ sí, òòrè tó máa gbé gbogbo nonsense ẹ sí ilé tèmi ló wá.
Terry, this wey dey ask me for money last week, I still give am. I tell am say make he come my house. I tell ìyàwó mi ti wọ̀ ẹ́ lójú. All this while. Ìyàwó mi wọ̀ ẹ́ lójú. Túndé, Túndé, ìyàwó mi wọ̀ ẹ́ lójú. Ṣé o jẹ́ wèrè ni?
Ọmọ ẹ̀fẹ̀ mi wọ̀ ẹ́ lójú, Túndé. Sórí tó máa ṣe pé Terry, come on. Terry, come on. This guy na fool now. This guy na fool now. Bọ̀bọ̀ ọ̀sọ́ rẹ̀ ìyàwó tèmi. Túndé, ìyàwó tèmi.
See, if I see you for my house again, nílé ayé ẹ, tí bá rí ẹ, tí bá rí ẹ, nílé mi wọ, Allah, ajé Jésù ògùn gbọ́, I go end you.
Túndé ìwọ. No, Terry, Terry, see. Oh, sorry, sorry, sorry. Èmi like kankan yẹn. Mo like kéèyàn wà straightforward. Tó bá jẹ́ pé à ń ṣe ọ̀rẹ́ tí o bá pè é, then let everybody fucking go fucking get out. Kí ló fẹ́ explain? Sí ọ̀rọ̀ tó fẹ́ sọ, bro. Kí ló fẹ́ sọ máa mi? Máa mi, kí ló fẹ́ sọ? Tí màá ṣe pé mi fẹ́ lókun yàn lọ́rọ̀ aláyé, máa já. Sójà wẹrẹ ni. My own. No, láyé ẹ, nílé ayé ẹ, Túndé, tí bá tún rí ẹ ní sàkání mi, torí tó bá gbé aago mi, tó bá tẹ̀sán kó fẹ́ sọ sọ́ọ̀rì lásán, lásán, aláyé máa tẹ̀lé mọ́tò àbá rẹ̀, máa tẹ̀sí kí ni máa fọ́ọ̀kẹ́ ọ̀gàn, máa fọ́ọ̀kẹ́ ọ̀gàn.
Tógìrì kò bá lanu, aláǹgbá kò lè wọ ọbẹ̀. Àmọ́ tógìrì bá ti lanu fẹ́rẹ́, aláǹgbá àwọn bẹ̀ gbádùn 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 gbádùn. Lákọ̀ọ́láyà ẹ ṣe ra yín lọ́kàn o. Ọbáfẹ́mi ṣòǹgbà láyé mi. Àdìgún ṣe jẹ́jẹ́ o nígboro wọ̀nyé kọ́s wèrèwèrè gbòde o. Bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò. Wèrèwèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàbò.
Mummy, ẹ jẹ́ kí n explain ọkọ mi. Ẹ wò ó.
Ẹ kí ló fẹ́ sọ?
Ok. Lóòótọ́ ni bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ ni ọkọ mi ṣe ṣàlàyé yẹn. Àmọ́ nǹkan tó rò kó ṣẹlẹ̀ gbogbo kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bọ́rọ̀ yẹn ṣe, yes, bọ́rọ̀ yẹn ṣe rí lélẹ́yìí.
Ẹ báwo ló ṣe rí? Báwo ló ṣe rí?
Ẹ náà ni mo fẹ́
sọ. Sọ sí wọn létí, wọ́n ń gbọ́ ẹ̀yà.
Ó yẹ kí finance fi, ó yẹ kó fi ògùn díẹ̀ yàwá yàwá. Àmọ́ mẹ́ẹ̀ á bójú ajé náà.
Bó ṣe rí ni mo ṣe ṣàlàyé yẹn. Mi ò parọ́. Ẹ wò, kódà ọ̀rẹ́ ọkọ mi tí à ń sọ yìí gangan ní ọjọ́ yẹn, àwọn kan threatening mi pé.
Ah, oh my God. Mo fẹ́ ṣe báyìí.
Ọ̀dọ̀ yín náà gbé fún mi. Oh my God.
Yeah, hello. Ẹ káalẹ́, ṣàlàfíà ni o.
Ọ̀rẹ́ yín ó sí ara ẹ wo ìjọ torí Ọlọ́run. Mo fẹ́ rí yín ni. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè yọjú sí mi. Please. Okay, tẹ́ ẹ bá lè wá sọ́dọ̀ wa, mi ò máa ń bóyá kẹ́ gba hotel kí wọ́n bá yín bẹ̀.
Hello, listen to me. Ọ̀rẹ́ ọkọ ẹ ni mo jẹ́. And let it be the first and the last time tó máa ever fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ mi.
Kí nǹkan tí ẹ wá ẹ wo bó ṣe jẹ́, bó jẹ́ ẹ̀kan ṣoṣo.
Ṣé o kó bó ṣe yẹn tí mo wá lẹ́yìn nìyẹn? Bọ̀ ìyẹn mo bẹ́ẹ̀ fi mọ́ bẹ́ẹ̀. Tí n bá tún gbọ́ tàbí tí n bá kàn ti ẹ̀rọ ní règbèrègbè pé ó pé ọ̀rẹ́ wa kankan àbí mo rí ẹ pé orí rìnrìn bẹ́ẹ̀, máa fẹjọ́ ẹ̀sùn ọkọ ẹ̀.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ try láti understand me. Ẹ tẹ wo mood tí mo wà yìí, kò easy. Ìwọ tí mo dẹ̀ ṣe kò ń ṣe fault mi nígbà tó rẹ yín dẹ̀ kò tí ò fọwọ́ kún mi kò easy. Ẹ wo, mo promise yín pé anybody ò ní mọ̀. Mi ní sọ fọ́ọ̀rọ̀ yín, ẹnu mi bò gan-an, ẹnu mi bò, please. Uncle Tunde, oh, ah, ah.
Pálapàla ò lè lè nà.
Ah, ìgbà tí ẹ jẹ́ láti understand mi náà, kò easy. Ìgbà tó rẹ̀ yóò dé fọwọ́ kàn mí kò easy. Mo máa ń go báyìí o. Ọmọfẹ́mi, why you doing this to me?
Báwo ni mo ṣe fẹ́ mọ̀, Adé? Because perspective kémi fi rí nǹkan ni mo ń sọ̀rọ̀ náà. Mo screen mọ́ tó wà lórí fóònù, mo mọ̀ pé ṣé mi ò fi hàn ẹ́ ni? Àbí báwo? Ok, ẹ bá mi bèrè lọ́wọ́ kí oyún tó ní sìn, ta ló wá mú?
Ah, mummy, ló ní oyún tó wà nù mí. Ọkọ mi gan ló lóyún. Láti ibi àti ẹ ti fẹ́ra, kò sí anybody tó gun orí mi rí. Ọlọ́wọ́ bá rínú mi. Ok, ewo ìyá ọkọ mi. In fact, má bí ọmọ ìtọ́. Kẹ́mi believe pé ọmọ yìí ló lóyún. Mi ò má ìkẹ́ lọ ṣe DNA. Mo ti fẹ́ explain ti pé but kò fún mi láyé kí n ti ṣàlàyé ara mi àti no. Mi ò mọ kókó, kò sí kókó tó ṣẹlẹ̀, kò sí kókó tí mo ṣe. Ah. Ẹ bá bí ọkọ mi jọ, mi bá mi bẹ́ ẹ jọ, ẹ bá mi bẹ́. Ọmọ mi, I love you so much. Nǹkan tó ṣẹlẹ̀, iṣẹ́ èṣù ni, I'm sorry.
Dùn mí wọnú iṣan, wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Ṣáyídá o. Wọ́n ní àmúmọ́ra ni o. Yeah, yeah, o. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o. Yeah, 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 o. Libido, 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 libido. Libido, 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 oh, oh. Libido, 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 oh. Libido, libido. Libido, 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 libido. Libido, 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 oh, oh. Libido, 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 oh. Ó dùn mí wọnú egun. Wọnú egun o. Ó dùn mí wọnú iṣan. One man food might be another man. Máa jẹlé o. Olólùfẹ́ bọ́ síbí, ara mi ti wà lọ́rọ̀ jẹ́ àṣeré o. Gbá sí mi lára, fìbọn mi yó. Ẹ jọ̀wọ́ mi ló láyé. Ìfẹ́ rẹ ti fẹ́ fọ́ mi lórí o. Ìfẹ́ rẹ ti fẹ́ dà mí lórí rú o. I'm so in love, in love with you, my baby. Libido, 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 do. Una mi love do, libido, do. Libido, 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 do. Una mi love do, libido, do. Libido, libido, dale, ale, o. Una mi love do, Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Wọ́n ní àmúmọ́ra ni o. Ṣáídà o. Wọ́n ní àmúmọ́ra ni o. Yeah. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o. Ìsọ̀wínú ẹ̀kú àmúmọ́ra ni o.